Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa tó.
لا شبيه لكبره.
Iye tí ẹ bá ti kọ ẹmu wa, èmi sí awẹ́ wá. Ó kọ tí mo béèrè mú wa lójú ẹsẹ̀ ní ìsìn.
كل الأكابر.
Ẹ̀yẹ́ mọ́lù kọ́ ìjòkó.
أخذ القواء.
Ẹni bá mú ọkọ̀ àgbàlagbà yìí kó bá mi kọ́ ó hàn tí mo dábọ̀ wá. Gbé ọkọ̀ wọn síra wọn.
الله أكبر.
Náà.
لا شبيه لكبره.
Tí o takùn náà.
كل الأكابر.
Ọlọ́pàá.
أخذ القواء. كل الأكابر.
Àwọn olùsọ̀rọ̀ yìí.
أخذ القواء.
Mo ní lẹ́nu bó lọ ní èrè.
الله أكبر.
Bàbá ní lẹ́nu náà.
لا شبيه لكبره.
Bó lọ wù.
كل الأكابر أخذ القواء.
Wọ́n wọ́n rí Islam.
كل الأكابر.
Bàbá Àyùbá àmọ́ ní.
أخذ القواء.
Allahu Akbar.
ومن الذي كل العلوم أولاء.
Ojú ọlá pé. Ojú ọlá pé.
ومن الذي
Yóò fọdà mọ́.
كل ثناء ثناء.
Dákun.
نعم.
Torí ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀sìn ògbó rẹ̀.
صلى الله عليه وسلم. ومن الذي قبل الوجود وجوده.
Mo ní kòkó mo kí.
ومن الذي
Ọmọ ọlọ́pàá tẹ̀.
بعد الفناء
Ọmọ ọlọ́sí. Ọmọ ọlọ́sọ̀gbà mo lọ ní.
ومن الذي بيده كل مفازة.
Lọ́wọ́ ajíṣẹ́kí ni. Rárá, kìí ṣe àtàpàlà, ajíṣẹ́kí ní kòkó tí ìka àtàpàlà.
وخسارة ولكل حاجة.
Ajímọ́ lẹ̀kẹ́.
وخسارة.
Lọ́wọ́ àtàpàlà.
ولكل حاز وباء.
Ẹ dákun ní ẹ jọ̀ọ́.
نعم.
Ẹ jókòó.
Ẹ jòkó.
Mo tọ́ gbọ́dọ̀ débí láti jókòó.
Pé bàbá déyà yín láti jòkó.
Kàwú kàwú ẹ wá jókòó torí ànábì Muhammad.
وإذا سئلت من الذي من وصفه كبر ولم يولد فقل الله.
Ojú ọlá pé. Bẹ́ẹ̀ni. Jàmọ́.
نعم.
Tó bá ní ilé kèmí lọ sẹ́lẹ̀ sọ pé Allahu.
الله أكبر.
Ẹ sọ pé dáadáa.
لا شبيه لكبره.
Ó bá sọ pé kó jẹ́ kí dáadáa.
كل الأكابر أخذ القواء.
Àṣejù ẹnu sí ilé ẹni máa bí mi nínú. Ó bá ti yàtọ̀ yà kúrò níbẹ̀ àní ọmọ jẹun. Jẹun. Àmọ́ àṣejù lèmi ò fẹ́. Tó bá ti ń dí mi lọ́wọ́ inú mi ń dùn sí ọ bàbá.
كل الأكابر أخذ القواء.
Ẹlòmíràn ní ìdíkẹ́ yà ó. Ọ̀kẹ́ yà mí ní omi tó mẹ́ẹ̀ẹ́dógún wọ́n ṣọ́ọ̀tì lórí ìfẹ́.
Wọ́n wàá múra kankan. Lérí kíni.
À á bí ìyàn ni pé ṣé o fẹ́ ká yà ọ́. Àmọ́ ẹ tẹ ìyàtọ̀ fà jáde tí ò ní ìdí ẹ̀.
Àbí? Yóò lájú.
Bẹ́ẹ̀ ló ń tọ́ ẹ sáré yà á.
كل الأكابر.
Má ṣe bẹ́ẹ̀ mọ́ ọ ti dàgbọ̀ ọ̀jẹ̀ níbi iṣẹ́ ìyọ̀ ìsọmọdé mọ́.
Ọmọ èké mọ́.
أخذ القواء.
Ẹ bá yóò bá lọ́bẹ̀ ní sọ̀fọ̀.
كل الأكابر.
Ẹ yóò bó rẹ̀ jẹrẹ.
القواء.
Ó kí Ọlọ́run.
Allah.
Ọba tí fi ọba jẹ. Ọba tó bá kùnà máa jẹ́ ọba máa lọ kù ọba lọ tó bá tásìkò kan máa bọ̀ kó kù èmi ọba tí ì lékú.
Allah. Tabaraka.
Kó kù èmi ọba tí ì gbọ́ ọba mi lọ́wọ́ ẹnìkan Tí ní gbé ọba mi lè fẹ́rẹ̀ mi ẹdúró rẹ̀ báyìí.
بالعلا والكبرياء.
Ẹ ṣeun ọ̀kí. Nínú Ọlọ́run ọba tó ga tí ò lópin.
Tí ò lópin.
Ọba àwọn ọba, aláṣẹ àwọn aláṣẹ, apani, ajíni, agbéniga, arẹniwálẹ̀, amúniwáyé, amúnikúrò láyé.
Aláṣẹ. Arẹniwálẹ̀. Amúnikúrò láyé.
تبارك ذو العلا والكبرياء.
Mo lọ wí.
تفرد بالبقاء وبالفناء. تفرد بالبقاء وبالفناء.
Àbí ọba lẹ́yìn. Bàbá wa Zubair, ọba tó ṣe pé òun nìkan ní òun ṣẹ́kù, ọba àsọnù ká ṣẹ́kù.
Lọ́sùn bẹ́ẹ̀. Nínú kásì.
Àwọn tẹ́ ẹ rí yìí, àmúnilọ́ ni Ọlọ́run ní landlord. Land Lord, òní Lord, land ló dá wa sí landlord. Ọba tó ń là sí orílẹ̀ ayé. Ẹ̀yin tẹ́ máa jọba lẹ́ máa darí àwọn èèyàn.
Ẹ máa darí wọn.
Bẹ́ẹ̀ bá lu àṣẹ fá tó bá dá èyí kan, wọ́n á fẹ́ pa yín torí èmi mo tó yín pa.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì ó gbààyè.
Mo ní kẹ́lẹ́ mi ò gba àyè.
Ẹlòmíì ó gbààyè.
Ẹ̀yin kan máa ṣe ìmọ̀ọ́mù lọ, àyù ànẹ́sù, ẹ̀ ló fá mo fẹ́ parí èmi tí mo ní níbi tí ẹ̀yin gùn kẹ́lẹ́ mi ò tó tó gùn.
Lẹ́yìn 150 years.
تنزه عن شريك أو فناء.
Jẹ̀mọ́, tọ́lọ̀ ò bá tiẹ̀ nítorí òsì nǹkan mi kànú bẹ̀rù ikú iná tó.
Ikú iná tó.
Ó tó.
Èmi ní làwùzàwù ẹni tí ò ní sí bẹ́ẹ̀ níjọ́ kan.
Allah.
Èmi ní wo ẹni tá à ní rí mọ́ níjọ́ kan.
الله. تنزه عن شريك أو فناء.
Wọ́n bẹ̀ jẹ́ ọdún jẹ́.
توحد
Ọ̀rọ̀ ẹni ọ̀dọ́.
بالفناء وبالبقاء.
Ẹ dákun, ìṣẹ́jú mo bá lò pọ̀ pàápàá.
نعم.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀dí eré ọ̀rọ̀ yìí kì bọ̀nú ara wọn kẹ́rì gbọ́yé. Àṣàlátù ọlọ́dọ̀ bí yìí nìkan yìí wò.
وسوى الموت بين الخلق سرا.
Bàbá ológun.
فكلهم رهائن الفناء.
Ọ̀rọ̀ mi sáré ká.
وسوى الموت بين الخلق طرا.
Ṣé bàbá ìyàbọ̀ ló
فكلهم
Bẹ́ẹ̀ni lọ yà sọ́fíìsì mi.
رهائن الفناء.
Àwọn tó fọwọ́ mọ́ kí òòrùn tí ó pàdé kó pa àwọn ọ̀rọ̀. Òòrùn àlìkìyàwó ní parí.
وكلهم
Ọlọ́mọ náà lóde.
رهائن الفناء.
Mo fi wọ́n sílẹ̀ níbi tí wọ́n ti kú onísìnyí. Mo fi wọ́n sójú agbo ni. Èmi ń sáré bọ̀. Bàbá ọlọ́pàdà tọ́lọ́pàdà di púpọ̀ lọ́dọ̀ mi. Ẹ̀gbọ́n lẹ́yìn ní khalas. Mo rọ̀ wí.
وسوى الموت بين الخلق طرا.
Bàbá ọlọ́pàdà àti bàbá tó bí mi ẹ̀gbọ́n ní teaching line wọ́n jọ ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú tíṣà ní dáàbì tèmi. Arabic àti Islamic teacher ní dáàbì mi, owó teaching náà fi tọ́ mi.
Bẹ́ẹ̀ni. Allah.
Tọ́pọ̀ kí mo kàwé nù ń lówó teacher, mo ní owó teaching.
Owó teaching.
Ta ni ò kàwé sí láwọn àrẹ́dà ìwé ká ìwé mẹ́rin ni wọ́n mọ̀.
Àbí wọ́n tó ń sáré ìwé.
Nínú ọ̀rọ̀ tó tẹ̀lé mi wọlé, PhD ọ̀dà wà nínú wọn. Tó bẹ̀rẹ̀ Grace Alphas, àwọn ni a ti kàwé jù yín lọ. Ìsẹ́tọ́lọ̀ ọ̀rọ̀ rẹ̀ ò jẹ́ ìpa kàwé jù yín lọ.
Àṣẹ tó dúró.
Ojú wọn náà ìwé mi bá ń kéwú mẹ́.
Bẹ́ẹ̀ni. Ìwé bẹ kéwú bẹ.
Ìwé mi kéwú mẹ́, á sì kí sí wà.
Insha Allah.
وسوى الموت بين الخلق طرا.
Ẹ̀mọ́ náà pé ilé ìfarabalẹ̀. Ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀. Ẹ̀ ń lọ, ẹ̀mọ́ tí ń pa mí lẹ́rìn tí ń dùn mí fún yín. Pẹ̀lú ògbọ́n náà ẹ̀ ní sẹ̀sí.
Fáwọn mìíràn.
Ẹ̀sìn á ní fún ọ. Ẹ̀ fún ọmọ èèyàn ńlá tí ọba rẹ̀ bá ti sí nípò mọ́, ẹlòmíì ní ọmọ wò níbẹ̀.
Ẹlòmíì ni.
Bẹ́ẹ̀ ṣe wà yín nísìnyí, ẹ ti di opó fún ọba tí ń bọ̀, olórí ibú òní sún ilé pò.
Àmín.
Bọ́ọ̀ lọ wí.
وسوى الموتى بين الخلق
Bẹ́ẹ̀ ni, bàbá wa kọ́, bàbá bàbá ọ̀rọ̀ kọ́.
Àgúnkọ́.
Ọ̀tún bàtà lẹ́sẹ̀. Ọmọ bọ́lá kò mẹ́ ọ̀dọ́ ọlọ́tọ́ ló mẹ́ mọ́. Àmọ́ wa.
Àná wa ni wọ́n.
Àti pé ìgbà tí mo wà ní ìlà, tí mo lọ ṣe wá sí ní ìlà, tí bàbá wa ọ̀rọ̀gbọ́n, ọ̀rọ̀gbọ́n ti lé ìlà, àwọn àti bàbá wa,
Náà. Náà. Abdul Wahab.
bàbá wa tí wọ́n lọ iṣẹ́ àjọ wà níbẹ̀ ni ọlọ́pàá dá mi fún lówó ń jọ́lẹ̀.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Mo lọ ṣe wá sí nígbà tí bàbá wa ọ̀rọ̀gbọ́n ṣe ogún ọdún lórí oyè, mo wá ṣe wá sí bẹ́ẹ̀.
تقيا عابدا بل أو شقيا.
Kábíyèsí. Àwọn olórí olórí olórí. Ẹ kú tọ́jú bàbá bàbá bàbá. Ẹ kú tọ́jú wọn. Ọlọ́run ní pa ọmọ ilé lọ́wọ́.
ألا إن ركون على غرور.
Wọ́n bá ilé rẹ̀. Bàbá olójó. Ọ̀rọ̀ bàbá wọ́n lè ní ọ̀rọ̀ tí wọ́n bá wọ̀ ní tí wọ́n ti kú ò. Ara fìtílẹ̀ tí ó sẹyọ láyé. Mo ti ń kàwé ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ní kàdí ẹ̀bẹ̀ nísìn. Ó náà tó ní kí ni àtàázùzù ẹ̀gbọ́n wàtàrọ̀ fún ò. Lọ́wọ́ tí ó dá wàhálà rẹ̀ ni pé ọ̀ ní gba yìí jù mí lọ, ọ̀ ní ga jù mí lọ, ò ní gbà fún ọ, àwọn fẹsẹ̀wọnsẹ̀, ìfẹsẹ̀wọnsẹ̀, ìlú wa dahoro, ìfẹsẹ̀wọnsẹ̀, agbolé ó dahoro, ìfẹsẹ̀wọnsẹ̀, ọ̀ìdẹ̀ kò ní sọ̀rọ̀ gidi mọ́. Bá a bá ti fẹsẹ̀wọnsẹ̀ mọ́, láyé tó tòrò. Ara jọ nígbà fún ara wọn, tí wọ́n sàbúrò ló yẹ, ó yẹ nù, tó bá sẹ̀gbọ́n ni, ó yẹ, tó bá sọmọ pé ó yẹ, ìfẹsẹ̀wọnsẹ̀ kò jáyé ó rójú mọ́, ẹ̀ tó bá ń ṣe dàrú lónìí.
Allahu Akbar.
Gbogbo tí yóò wọ ṣẹlẹ̀, ẹ̀yin ìlú ọ̀pẹ̀dà ọlọ́pẹ̀dà, ẹ̀yin ìlú ọ̀pẹ̀dà, ẹ̀gbọ́n ara báyìí, àtàwọn wọ̀táwọ̀ fún ẹgbẹ́ ìjọba tí ń jẹ́ báyìí o. Ẹgbẹ́ ìjọba tí ń jẹ́ àfẹsẹ̀wọsẹ̀ ní ìlú tí wọ́n ti ń fẹsẹ̀ wọsẹ̀ tí wọ́n ò ní làákà ìkí wọ́n yan ọba gidi lẹ́ẹ̀kan náà kó tó ní ọba jẹ ayé lè bẹ́ẹ̀ parẹ́. Torí yóò di ègún, ẹ má jẹ́ ọgbọ́n di ègún nílùú yín, gbogbo yóò lè jòkó ọmọ ọmọ bá lè pọ̀ káyé yín sáti dá ẹnìkan ní jòkó, ẹ sì gbọ́dọ̀ para yín mọ́.
Allahu Akbar.
Àkí ni wọ́n ṣe?
Sí.
Gbogbo ẹ̀dá tí wọ́n fẹ́ súnkún ààyè kì í fẹ́ kẹ́ni tó wà ní ìgbádùn yóò fẹ́ káàárẹ̀ òpá kú ni. Ẹ̀yin ọmọ yẹn ní kọ́kọ́ bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ kó mi rẹ̀ tẹ́tẹ́ tí kẹ́ni yóò mọ tó kàn lọ́nà o. Bí ọba jòkó náà yóò bá yí ọkọ. Ọbẹ̀ kú torí àga, ń jọba, ń jẹ́jòyè. Tí wọ́n fi ọjẹ́ táyé ò bá yí ọ tó torí rẹ̀ dàrú kọ́.
Allah.
Allahu Akbar.
Kódà kó bẹ́ẹ̀ jẹ́ òkú sọ ọmọ ọjọ́ kan, ó lè rẹ burú tọba jọba ọjọ́ kan. Kó láti wọ́n lóòótọ́ kan mọ̀ jọba rí. Ayé rẹ̀ òwúyẹ̀ báwọn. Ọ̀ nítàn. Bàbá wa tàpàrà. Àfáà ilé tàpàrà. Àfáà tó tún yanjú. Àfáà tààrà. Ee. Níyẹ̀kú. Bọ́ọ̀lù ọ̀hún.
ألا إن الركون على غرور.
Jọ̀mọ́, wọ́n tó fún ọ́nà jẹ́ yóò tó àtàkà búrú. Ìgbéraga wà pọ̀ láyé lónìí. Bọ́ọ̀lù ọ̀hún.
ألا إن الركون على غرور.
Kí ló fẹ́ kọjá kí lọ wú kó mẹ́rin.
إلى دار الفناء بلا عناء.
Kábíyèsí.
إلى دار الفناء مع العناء.
Olórí àtàpàrà ní.
Bàbá.
Wọ́n ta pàrà iṣu òjọ́, ata òjọ́, ewédú òjọ́, ẹ̀fọ́ òjọ́, ẹwọ́n ní ta pàrà bóyá lọ́dún tó rẹ̀.
ألا إن ركون على غرور.
Jẹ́mọ́ ẹni náà ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lọ́dọ̀ bàbá wọn lọ́padà.
نعم.
Ẹlẹ́ẹ̀kejì, bàbá wọn ní kókó lè jẹ́rìí gbogbo àdúrà jímọ̀jímọ̀ àájọ ṣe pẹ̀lú bàbá wa ọlọ́padà ni. Ọlọ́padà tó wọ́n tẹ̀wá léwu lé lọ́fà wọn nílé ẹlẹ́mọ̀nà ibi tó ti bí yàrá àti nínú ìlú ẹlẹ́mọ̀nà ọmọ àríkèké kàdà ní òun
ألا إن ركون على غرور.
Ní ṣókí, ó ti ń jẹ́ gbèdàgà wọ́pọ̀ ẹ̀gbọ́ àtàkàbùrù, ó ti ń jẹ́ gbèdàgà wọ́n wà àmúwá nǹkan nínú ẹ̀wá ni àtàkàbùrù bìlì jamal kẹ́yìn ọmọ ṣùgbọ́n ọmọ pẹ̀lú yáyì, mo rá sọ̀wọ̀, mo rí mọ́tò lò, mo rí adédé, mo rí tẹ̀sùbáfà, mo wá kọ́lé alárinrin àá wọ́n lè tì ó ní kẹ̀kẹ́ káyà yìí rẹ̀ gbogbo tó ní tó yáyì tó nínú ìlú mọ́ tí yóò máa wo tí yẹn nínú ẹgbẹ́ kò sí nílé débẹ̀ mọ́ because ohun tí òfin ló yáyì nàlàáfíà Ọlọ́run ti dàdánù.
نعم.
Ẹjọ́ yẹn tí ẹ rí nǹkan tó dáa ló bí ẹ̀nà yára yín làákà ẹ̀ ẹ̀ bàbá àtúbọ̀tán yóò ṣe rí. Àmọ́ ẹni tó ní aṣọ tó ní gbogbo nǹkan, ojú kan náà ní yàgbẹ́ sí báyìí, ojú kan náà ní ń tọ̀ sí báyìí. Bóòlù ọwọ́ ọmọ mi.
إلى دار فناء ما لعماء.
Ẹ bẹ́ẹ̀rẹ̀ kejì.
نعم.
Àtẹ̀kábùrù bìlì kún wà kéèyàn máa ṣègbéraga pẹ̀lú agbára. Sáré tí mo bẹ́ẹ̀ sọ yìí láti náà ní lójú wa láti ibi tó ọ̀pọ̀ ló ti pé o tí ẹ ti ń bọ̀ bí mo kí ẹ̀yin tágbára ń jọ lójú. Agbára tẹ́lẹ̀ fi torí ilé ọkọ yín kodò ẹ̀ bá lè fún ọmọ yín kó fi di pírẹsidẹ́ǹtì, kí ni wọ́n ṣe? Ìwọ́n ń ṣègbéraga ẹ̀rẹ́ mi jàkágbọ́lé ìdáhóró èyí ń kọ́ lágbára gbogbo tó ọdún tí ó yẹ yìí lọ́wọ́ agbára kí wọ́n dé yẹ kápẹ́lẹ́ lágbára lóòótọ́ ọdún méje ọ̀jẹ̀rẹ̀ méjèèjì sì ń pè lágbára wọ́n lè lórí ayé kodò ó kọ́ kú ní ẹ̀sán. Ẹ máa kéèké wèrè lọ́yẹ̀ ẹ̀ń dẹ́rẹ́ àdúgbò oṣù mọ́ wọn náà lọ mítìnì àkànnà tí ò dé mọ́ àkànnà wò kú dáadáa. Wọn ò gbọ́ tí mo sọ fún ọ.
Pọ̀.
Wọ́n bí wọn ní Kaduna, àwọn fún wọn lápá ẹran lọ́fà tó lè tí ẹbí tí wọ́n mú apá ẹran wá ọ̀jí ó yè èyí ni wọ́n ṣègbéraga sí alẹ́ mi ọba jẹ́ sí nǹkan ọ̀ sí nǹkan ọ̀ sí nǹkan yí á rí nǹkan.
Orí ọmọ rẹ̀ ó burú.
Allahu Akbar.
Bá a ṣe pọ̀ tó ìbọ́ sójú agbo pàwá tẹ́ pàwá tẹ́ kidnapper tí ò kúrò nínú ìgboro kidnap gbogbo tó wọ̀ ní ọ̀fi àṣẹ àmọ́ tó lè bá fún wọn náà ṣe nǹkan ọ̀ yàgbé ọmọ kò jẹ ọ̀tọ̀ ọmọ ẹgbẹ́ mi ìwọ àti ewúrẹ́ ìjọba jẹ lọ́ìdẹ̀ tọ́lá ọmọ tí ó sàánù rẹ̀ ó ti pa wọ́n tán déédéé tó àti fọmọ ọlọ́mọ ọmọ rẹ̀ pàdé lójú ọ̀nà.
ألا إن
Ẹ̀yin gbogbo ara máa gbolé.
على غرور إلى دار الفناء مع الأناء.
Àtẹ̀yẹ ọkùnrin náà tẹ̀ ní tó dáa lọ́wọ́ àbí mọ́dà ìlà ẹ̀yọ́ sì gbé ohun pẹ̀lú agbára àbí sọ́ọ́dọ̀mí ni àbí sọ́ọ́dọ̀mí anílẹ̀ ni àbí gbọ́kàndì rẹ̀ agbára kọ́ọ̀hún agbára tó fi ń tọrọ jẹ orí ikú ti bọ̀ níbẹ̀.
Ìwọ̀ gúnlẹ̀.
Èèyàn lágbára ọ́fíìsì máa dẹ́ dúró.
Àwọ̀ ẹ̀gúnlẹ̀.
Máa wọ̀ ìgúnlẹ̀ máa pa ẹ́. Èèyàn lágbára òṣèlú àníyàn lóye táì kúrò nípò má yẹn ń pa. Bí a ṣe à ń ka ọdún ó ti kù fẹ́rẹ́ fẹ́rẹ́ ní ìsìnkú àwọn ẹran kálukú mẹ́ka tiẹ̀ kó lẹ̀ Àwọn òkú ọmọ ẹ̀ hospital wọn láàdì sí tọ́lọ́wọ́ àárẹ̀ wọn ìtọ́jú. Àwọn òkú ọmọ wọn ní ní ìmọ̀ tó fi lọ bọ́lọ̀. Àwọn òkú ọmọ wọn máa mú gbó ọmọ tí wọ́n fowó tó níyàn.
Àìmọye.
Àwọn tó kù mẹ́ tó wà lẹ́wọ̀n nísìn. Wọ́n kú ọmọ ẹ̀tọ́ wọn ò ní lédè sí ẹ̀wọ̀n ní láàdì sí. Agbára wo ni wọ́n ń kú wa? Ọlọ́run nìkan ló ní agbára. Ẹ sọ gbọ́dọ̀ ní agbára.
اجعل لربك كل عز يستقر ويثبت.
Dákun mọ́ wà mí, ọtí fẹ́ bẹ̀rẹ̀, ọtí fẹ́ bẹ̀rẹ̀.
فإن اعتززت بمن يموت فإن عزك ميت.
Dákun tó lọ náà. La ilaha illallah. Mo lọ wí.
اجعل لربك كل عز.
Ọlọ́run bá nìkan ní ẹgbẹ́ lọ́gbẹ́ yìí fún. Olùbàbà tó níyì ní ẹ̀dá yìí padà fún ẹ̀yin alágbára, ẹ̀dá agbára padà fún náà tí ti pọ̀ jù. Àwọn ẹ̀dá ní ẹ̀rọ pọ̀ jù èèyàn lọ, sàárè pọ̀ ju ara yìí lọ, ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀rọ káyì. Bẹ́ẹ̀ bá káyì, bẹ́ẹ̀ bá káyì, gbàtẹ́ ìbá mi lọ bọ́ọ̀lù ẹ̀dùn lọ́dọ̀ dáadáa.
اجعل لربك كل
Ọ̀dọ́ gbogbo ọ̀dọ́ wà ní lárí lágbólé ilé yá ní ẹ̀rẹ́ rẹ pa. Ramadan ní mọ̀ ní kò ní tẹ́lẹ̀ gbàwẹ̀ táwọn òfin tán. Ìkan tó tún yẹn náà tó lẹ́ fẹ́ pa ẹ pa wò ìmọ̀lẹ̀ lè yí ló kù.
لربك كل عزك يستقر ويثبت.
Jẹ̀mọ́ àtẹ̀kápùrù bìlímọ̀ kí ẹ máa fi owó ṣègbéraga, máa fowó pa á, máa rán ẹ lẹ́wọ̀n ìgbà náà ńkọ́. Ṣèbẹ́ yẹn ní tí yẹn mọ́lẹ́ bàbá adé ọba, wọ́n sì lẹ́kùn lẹ́, wọ́n sì nínú lẹ̀ èèyàn ló mú ẹ, wọ́n ti lẹ̀kùn, wọ́n ti nínú èèyàn ló mú ọ. Bọ́lọ̀ bá mú ọ, wọ́n sì lẹ́kùn, wọ́n sì wíńdò, wọ́n sì bẹ́ẹ̀dì, wọ́n sì sílì, ọ̀sìn lè kú lójú kan náà wọ́n. Wọ́n tún wá ní ẹjẹ́ àgbé igbó òde ọ̀nà rárá tó náà níjọ́ ìyàmọ́. Ẹjẹ́ àgbé oṣù yẹn máa ní kí ni wọ́n fẹ́ lọ sí ìta mọ́. Àwọn tó lọ ń tì wọ́n lẹ́nu.
فإن اعتززت بمن يموت فإن عزك ميت.
Bọ́ọ̀lù ìdúgbẹ́ni tí ó lọ yìí aláàlàyé nígbà tó bá ti kú iyì rẹ̀ náà kú nù. Jẹ̀mọ́ jẹ̀mọ́ ìdánilò àtìkákùrù bìlẹ̀ ẹ̀lmi kí ẹ máa gbéra lọ pẹ̀lú ìmọ̀. Èmi lọ ké ọjí tíra wọn náà mọ ẹni tó kọ́ kí ló mọ̀. Ẹ̀yin pòfẹ́sọ̀ tẹ́ ń pàdé ọmọ ọpọlọ àwọn èèyàn. Ṣé ìgbótọ̀ ń sọ? Ẹ tí ó kàwé náà lọ́pọlọ. Pòfẹ́sọ̀ sọ lè kalé. Mọ́tò rẹ tí ń yẹ fi sọ tó bàjẹ́ ń bẹ̀. Àbọ̀ ọ̀nà dálé mọ búlọ́ọ̀kù lórí mẹ́wàá mi ìbá ní yẹ̀ pa ọ́. Ọkùnrin tó tọ́ náà bá tí nìtọ́ fi dé bàdàn ọmọ sunkún. Àṣé gbogbo ẹ̀dá tó bá ní ìmọ̀ kó gbé ìmọ̀ fọ́nà.
Allah.
Kó tún wá gbà pé ọmọ ilé ẹ̀mí mọ̀ ọlọ́ọ̀ni òfin hàn. Àwọn náà máa ń gbéraga pẹ̀lú ìran àwọn ìran lágbájá, ìran tó ní fọ́ọ̀mù tí ò dá fún ọ láàrin wọn. Ọkàn mìíràn ni nínú ìran yìí ọ̀lọ́kọ̀ wọ́n lè black sheep of the family. Wọ́n ní danger zone tó wà nínú family yìí. Ọ̀wọ́n fi rẹ̀ rẹ̀ fọ́ọ̀mù, wọ́n sì ń kọ́ ọkọ̀ mọ̀lẹ́bí wọn rántí rẹ̀ ìwọ́n tó wúlò nínú ọ̀ràn. Àtàkàkùn bí award kẹ́ẹ̀ máa fi ọmọ ṣègbéraga. Jàmá gbogbo tó àbí tó ní wúlò yìí ṣé ti sí ọ́nà? Ṣé ọtí ìmọ̀ sàárè wọn náà? Ẹ̀yọ́ mọ́lẹ̀ kọjá ní ìṣẹ́jú kan.
اجعل ربك كل.